Tọ́ ẹ̀yin èèyàn, Portable ti jáde láti fún Ìyábọ̀ Òjó lésì lórí ọ̀rọ̀ single mothers tó sọ láìpẹ́ yìí. Tẹ́ ò bá gbàgbé, lẹ́nu ọjọ́ 3 ẹni ọ̀rọ̀ kan jà rànrìn lórí ayélujára nípa ohun tí Ìyábọ̀ Òjó sọ lórí àwọn single mothers, tí wọ́n ní Ìyábọ̀ Òjó sọ pé ayé ìgbà kan ló jẹ́ àlébù kí obìnrin bímọ láìsí nílé ọkọ, tó ní ọmọ àwọn single mothers náà ti ń ṣoríire, bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbé nǹkan rẹ̀ ṣe láyé. Gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa ìtẹ̀síwájú pé àwọn ọkùnrin gan ti ń sátẹ̀lé àwọn single mothers báyìí. Níṣe ni wọ́n tiẹ̀ máa ń bẹ àwọn o pé kì í ṣe pé àwọn fẹ́ yan àwọn láàlè lásán o, àwọn fẹ́ fẹ́ wọn ni, nítorí pé àwọn ti ní ìrírí tó pọ̀. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó tẹ̀síwájú láti gba àwọn obìnrin tó bímọ láìsí lábẹ́ ọkùnrin kankan ní ìyànjú pé kí wọ́n má da ara wọn láàmú, nítorí pé tọkùnrin kan bá kọ̀ wọ́n, ọkùnrin míì máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Bẹ́ẹ̀ ló kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ gbogbo àwọn single mothers pátápátá, ìyẹn ààrẹ gbogbo àwọn abiyamọ tí kò sí nílé ọkọ. Ṣùgbọ́n ó jọ pé ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yìí kò tẹ́ Portable lọ́rùn, tó sì ti jáde báyìí láti sọ̀rọ̀ gbá Ìyábọ̀ Òjó, tó sì rán an létí pé kó má gbàgbé o pé kò tí ì pẹ́ tó fọmọ fọ́kọ. Bí kí ló ń gbìyànjú láti sọ fún ọmọ rẹ̀ tó wà nílé ọkọ báyìí? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu Portable ọmọ Ọlálọ́mí fúnra ara rẹ̀.
Ṣé wàá rẹ single mother? Àwọn ìyàwó ilé ló ṣoríire jù yín lọ o. Ẹni ní sùúrù àjèrè ayé. Torí mo gbọ́ tán ní mummy queen mother sẹ́yìn tí ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ṣe wedding lẹ́wà tí wọ́n á jáde tán pé single mother ló ṣoríire jù lọ́lẹ̀ pa o. Oko á pa single mother. Àwa máa gbowó lọ́wọ́ single mother, a máa fi tọ́jú ìyàwó ilé wa. Yes, my wife wey loyal. Ẹ̀yin single mother, ẹ kò lé ọkọ yá bì, pìtìpìtì ayé máa bà yín o, oko apá yín. Òkè ẹ rò pé sóríire jà àwọn housewife lọ. Advice wo lẹ wá fẹ́ fáwọn ọmọ tó wá fẹ́ marry báyìí pé so kọ́ máa bímọ kan, kọ́ máa kúrò nílé wọn, ọmọ kan, ọmọ méjì, ọmọ kan fún bàbá kan, ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta, àbí ṣé ẹ lẹ fẹ́ máa ṣe èyí bàjẹ́ ìtẹ́ tó ń ṣe yìí? Ẹ advice ẹ fún wa ní good advice now. Queen mother ó làbọ̀ tún máa hail àwọn single mother, they are hot heart breaker. Àwa máa jó yín, àwọn gbowó yín, àwọn fi tọ́jú àwọn ìyàwó wa.
Àwọn ọ̀rajà ló wà ń ta.
Jẹgbẹ́ ọ̀rajà ló wà ń ta. Àwọn nìyí àwọn.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Portable báyìí. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yìí àti èsì tí Portable ọmọ Ọlálọ́mí fún un? Ẹ ò bá gbàgbé, nígbà tí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó ń ṣe ìgbéyàwó ní bí oṣù mélòó kan sẹ́yìn, tìgbà tó wà ní ipò ìlóyún tí wọ́n ṣe party tí àwọn olóyìnbó ń pè ní baby shower fún. Ṣe ni Ìyábọ̀ Òjó kí àdúrà mọ́lẹ̀ tó ní ìyá òun ò rí ilé ọkọ gbé, òun ò rí ilé ọkọ gbé. Ó ní ọmọ òun máa gbélé ọkọ, bẹ́ẹ̀ ni kò ní rógun àti kó kúrò nílé ọkọ rẹ̀. Ó sì ti sọ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan sẹ́yìn pé kì í ṣe pé ó tẹ́ òun lọ́rùn bóun ṣe kó kúrò nílé ọkọ òun. Ní ká ní pé òun ti gbọ́n tó bóun ṣe gbọ́n báyìí, òun ò ní kó ẹrù ń kúrò, òun ìbá fara da àwọn ìwọ̀sí kan tí àwọn ìwà kan tí ò tẹ́ òun lọ́rùn nílé ọkọ. Lóun ìbá má kó ẹrù ń kúrò nílé ọkọ nígbà tó ń kó ẹrù òun yìí. Wọ́n ìṣẹ̀lẹ̀ wọ̀nyí fi hàn pé Ìyábọ̀ Òjó náà kábàámọ̀ pé òun kó ẹrù ń kúrò nílé ọkọ àti pé òun àtọkọ òun ò bára wọn kalẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yìí, tá a lè sọ pé ó ń gba àwọn obìnrin ní ìyànjú láti kó ẹrù wọn kúrò nílé ọkọ ni wọ́n wá padà dìyá àti abiyamọ tó ń dágbé tó ń dáfà lórí ọmọ? Àbí ká sọ pé níṣe ló ń gba àwọn tó ti gbé ìgbésẹ̀ yẹn ní ìyànjú pé wọ́n má rí ara wọn gẹ́gẹ́ bí ẹni àbùkù láwùjọ? Bẹ́ẹ̀ ni wọn ò ní àléébù kankan lára tó máa fi di pé ọkùnrin máa máa sá fún wọn. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ̀yin rí sí lábala àríwísí. Ẹ má gbàgbé láti bá mi fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ sì bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ ò bá sì tí ì tẹ̀lé ìkànnì yìí, tẹ́ ẹ̀ tí ì subscribe sórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ó máa rí ìyín bá a ò sì ní rí òun gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Àsìkò ọdún akú ìyèdún, ọdún tó ń bọ̀ máa bá wa láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.